Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Program wa ó ti ń standard bọ̀ díẹ̀díẹ̀. Àdúpẹ́. Gbogbo mọ̀ gbọ̀n kiri kámẹ́rà, ẹ̀rí pé kámẹ́rà ò gbọ̀n mọ́. Àdúpẹ́, ó ti ń standard bọ̀ o, ẹ̀yin èèyàn. Ẹ kú àná sí Ọlọ́run ní bá ti ń jẹ́. Ẹ mo gba ìpè kan lọ́wọ́ látọ̀dọ̀ àáfàá kan lánàá. Àáfàá yẹn pè mí. Wá ń béèrè lọ́wọ́ mi. Ó sọ wípé ó ní program kan tá a ṣe. Ìpè tá a wí pé nínú Suratu Al-Maida, Quran 4, Quran 5 verse 48, Suratu Al-Maida, tí Ọlọ́run ti sọ tírà kalẹ̀, tó ní mo sọ tírà kalẹ̀ fún ọ láti wá dáwọ́ àwọn tírà tó ti wá sẹ́yìn. Máa yẹn wá pè mí wáyé pé tírà tí Ọlọ́run sọ ń bì wípé Ìnjílà àti Tàórẹ́tà ni. Mo ní ó ní kò sí Báíbù ńbẹ̀. Mo ní, "Ah, ẹ̀yin ò mọ tẹ́ ẹ̀ ń sọ. Ẹ mọ tẹ́ ẹ mọ sọ, ẹ mọ tẹ́ ẹ̀ ń sọ. Á pè ló fẹ́ sọ gan. Bí a ká ní Kùránì, ẹ Báíbù ó pé ju Kùránì lọ." Wá ní kí ni reason mo sọ bẹ́ẹ̀? Mo ní tí mo sọ bẹ́ẹ̀ rè nínú Bíbélì. Ọlọ́run sọ fún ànábì pé àwọn òṣìṣẹ́ tó ń náwó pọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ tó sọ yẹn, tí Kùránì sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló wà ní Bible cover. David, Abraham, gbogbo wọn, Mose, gbogbo ẹ̀ ní Bible cover. Almost every of them ní Bible cover. Quran ò cover ju ọ̀rọ̀ Muhammad nìkan lọ. Ọlọ́run dẹ̀ rí fáànù ọ̀rọ̀ yẹn pé òun ti ní àwọn òjíṣẹ́ kan wá pẹ̀lú àwọn tírà kan. Gbogbo ẹ̀ ní Bible cover ní Old Testament. So ẹ wà máa mú ọ̀rọ̀ tí Jésù sọ, ẹ máa fi ka ọ̀rọ̀ tí Mose sọ, ẹ máa fi ka ọ̀rọ̀ tí Abraham, gbogbo ọ̀rọ̀ tí ẹ máa fi ka ọ̀rọ̀ tí David tí ogun wọn sọ. Ẹ̀yin fẹ́ mọ́ tú Bible wọ́n ẹnìkan kò bá yín tọ́jú bọ́ Kùránì yín rí. Èmi tí bàbá yín tọ́jú bọ́ Kùránì yín mo dé. Nígbà Kùránì yín, ẹ sọ fún wa, ẹ ní Kùránì yìí Ọlọ́run ló sọ̀kalẹ̀. Mo ní mo gbọ́. Ta ni Ọlọ́run, ta ni Ọlọ́run kó ló sọ̀kalẹ̀? Ṣùgbọ́n bó lọ́lọ́run ti sọ̀kalẹ̀? Wọ́n ní ìgbà tó Ọlọ́run sọ̀kalẹ̀ sánà bí ẹ ògbà tánà bí wàá kú, ànábì wàá kọ́lé àbí ńlá ni wọ́n lọ́yọ̀ ànábì ò kọ́lẹ̀. Wọ́n ló bá 1,000 years tí Muhammad ti kú, over 1,000 years tí Muhammad ti kú náà tó compile Quran jọ. Ẹ jọ mọ́ ní a ṣé bí ẹ bá ń claim pé Rasulullah sallallahu alaihi wasallam, ẹ bá ń claim pé òun pé gbọ́n, pé òun ló gbọ́n jù ní gbogbo prophet ni, wáyé tí o ṣe kọ́ kìíní yẹn jọ fún rẹ̀ táyé pé after 1,000 years, wáyé tí o fi gbọ́n débi technology táyé pé after 1,000 years lè á ṣe kó gbogbo ẹ̀ jọ. Ẹ technology ò tí ì dé ni, ó yá, mo accept. Ibo wa lẹ bó wa lẹ ṣe kọ́ pamọ́, bó lẹ ṣe kọ́ Quran pamọ́ tó fi di pé after 1,000 years ẹ tún lè refer sí àsọ̀rọ̀ Ọlọ́run? Wọ́n ní ẹ wọ́n lọ kà àwọn kan sára àpáta, wọ́n kà àwọn kan ara ewé. Mo ní àfàyà ẹ̀yin náà gbọ́n tẹ́ ẹ sọ. Èmi náà wà fún yín practical. Ṣé ẹ gbọ́? Níta ẹ bá rí ẹ bá fi kọ̀ǹkàrà àpáta, ẹ lọ àpáta pọ̀ lọ́nà kíní báyìí, ẹ lọ kọ̀ǹkàrà àpáta, kẹ́yìn náà kọ́ sára rẹ̀. After 10 years ẹ wá fi ẹ̀mí padà. Ká tó wá ní kéwú tán sí wẹ́wẹ́wẹ́, kéwú kọ̀ọ̀kan after 1,000 years kẹ́ wá kó padà wá lónìí, kẹ́ wá ní gbogbo ẹ̀ lẹ́rí pé àbẹ́ ẹ̀kọ́ kò kúkò mọ́ tó ṣe sọ. Ó yá, lọ kọ̀ǹkan rewé, lọ mú wá lẹ́yìn 7 days. Ó kọ̀ǹkan rewé, ó lọ mú wá lẹ́yìn 7 days. Mẹ́wùlẹ̀ jẹ́ fún 1,000 years. Wọn ò bá yín tójú bẹ́ẹ̀ sìn yín, ẹ mọ́ tójú bẹ́ẹ̀ sìn wọn. Gbogbo ẹ̀sìn irọ́ kì í bẹ́ẹ̀ kọ́ńbọ́ọ̀kì irọ́ níbẹ̀ nú ẹ̀sìn. Tẹ́ ẹ bá ti wá kẹ́ ẹ mọ́ tójú bọ́ra bọ́ ẹ̀sìn ara yín, ẹ fẹ́ mọ sọ́ọ̀sì ara yín, ẹ ní lóòfẹ́ o, kò ní padà sífẹ̀ẹ́. Kí sì lèmi gbé dání? Ìfẹ́ mo gbé dání. Ní tí mo gbé dání gangan nìyẹn. Àfọ bá bọ bá gbọ́ bí kankan sọ pé ẹ olórí búkú lọmọ Yorùbá àti pé ìwọ lọmọ, ìfẹ́ lèmi gbé dání. Àní ẹ yẹ ẹ lòfẹ́, ẹ lòfẹ́, ẹ lòfẹ́, ẹ lòfẹ́. Kírísítẹ́nì ò mọ rí mùsùlùmù bí ọ̀rẹ́ rẹ̀, kí mùsùlùmí mọ rí kírísítẹ́nì bí ọ̀rẹ́ rẹ̀. Tá a bá ti lòfẹ́, tá a ti ra níbi nǹkan náà, a lè tẹ̀síwájú. Má tó sọ̀rọ̀ láti tó sọ̀rọ̀ tó lọ́mọ tó ló ń lọ sí Jerusalem yẹn, kí ló sọ? Àwọn Jerusalem àtàwọn Muslim àtàwọn Judaism àtàwọn kìnìún tó wà ń bẹ̀, gbogbo wọn bára wọn jà. Wọ́n rò pé ah, táwọn bá ń ja ìjà yìí lọ, àwọn ò ní tẹ̀síwájú. Bóyá kẹjá pa ìjà tí ó ká ló fẹ́, wọ́n dẹ̀ pàjà tí wọ́n ló fẹ́. Jerusalem, wọ́n á accommodate àwọn èèyàn every year, wọ́n á gbàlejò, wọ́n á fi ń powó sí àpò ara wọn. Tó bá dé Jerusalem, òní mọ̀ bí i Muslim lọ́wọ́ àtẹ́ni sí ẹ, àbí Christian ni, àbí àwọn oníjù, àbáwọn Buddhist, òní mọ̀.
Ní tá à ń sọ Nàìjíríà náà ni kẹ́ pé àwọn pásítọ̀ kan wà, àwọn pásítọ̀ tàwọn afáwọn kan wà kó sí wa lórí, wọ́n wà jókòó ní ọpọlọ wa. A lè ronú straight forward mọ́. Níjọ́ tó fẹ́ ṣe gbogbo eléyìí dá. Ṣé bí kala sọ lásọ lánàá yẹn tí wọ́n tó rí títì rẹ́rẹ́, tí wọ́n láwọn kírun, tí wọ́n kírun lọ́ọ̀run, kí bírèkì ọkọ̀ àti ẹ̀ lọ já. Ṣẹ́sì nìyẹn, ṣẹ́sì nìyẹn àbẹ́sìn. Ṣùgbọ́n mi ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ náà lẹ́yìn bí wọ́n á mọ̀ lọlé.